Is not in our control. Ṣóyìnbó yẹn lọ dáadáa bẹ́ẹ̀, àbí kí n sọ ní Yorùbá? Ilẹ̀ wa ò sí lọ́wọ́ wa mọ́. We've lost control of Yoruba land. I am not bringing it to scare you pé kẹ́rù bà wá, no. Because what I saw, kò ń ṣe pé mo rí náà nígbà tá a ti ń travel, but seeing it again today, bí a torí mo rí àwọn ẹ̀gẹ́ yẹn láwọn ibi tá bí abita máa ń gbà kọjá, bí abita gbà kọjá lè ní mo kọ̀ rárá ẹ̀gẹ́ yẹn tó pọ̀, so that really disturb. Ẹ ṣé gan yín tẹ̀ fún wa ní gift, àdúgbò àmọ́ lóore. I think that just messed up something that I'm not trying to, I'm trying to understand that báwo lẹni tó ṣe wàhálà ó roko kò ń ṣe. Mo ráwọn ìyá kan tó ń ṣì ń lo àdá, ìyá àgbàlagbà. I mean, you can see them when we were driving.